Àwọn kan sọ pé they were expecting a lot of people to be here.
Yes.
Àwa táwa yìí, age wise, kò yẹ ká dígbì ara.
Àtọ̀.
Wọ́n mọ wa lájára.
Ọmọ ni o.
Akọ́ra asúnmọ́ra jura wa lọ, asúnmọ́ra wa jura lọ. Iṣẹ́ tí mo nílé ní tí ń bá lọ, mo lè wá bí. Bẹ́ẹ̀ kí n wà lórí sẹ́ẹ̀tì kan lábẹ́òkúta báyìí. But mo ò lè meet up ìjọ tó kú. Mo ò lè meet up ìjọ tó ń sin. Náà ìjọ tó ń sin yẹn, àṣọ ní tíátà. Ara alẹ́ ò understand pé professionally mo ti gbowó iṣẹ́ lọ́wọ́ ẹnìkan. Tí mi bá lọ sórí sẹ́ẹ̀tì yẹn, ó lè bá gbogbo ní di fíìmù 6-7 million jẹ́. But we cannot go everywhere to start explaining. In fact, we are in a world that people don't even want to hear our side.
At all.
They don't want to hear our side.
Àtọ̀ àsìbẹ̀.
Àjàrà tó fẹ́ dára àlejò wa lọ ni. Káàsì kan láti lose báyẹn.
Bẹ́ẹ̀ni.
Káàsì kan láti iṣẹ́ la fẹ́ bẹ̀rẹ̀ níjọ́ Monday, Àjàrà wà ń bẹ̀. A máa shoot ní Amárò Monday, Àjàrà wà nù cast. Cast means by. Àfáà ìwà sọ lẹ́ẹ̀kan yẹn. Róòlù tó yẹ kẹ́ lu Àjàrà fún. Tẹ bá lóyún gíga sí wrong cast ló máa jọ lójú. And that is the truth.
Bẹ́ẹ̀ni. It's the truth.
That is the truth.
Bẹ́ẹ̀ni.
Ní sáwọ́ òkúta la fẹ́ lò up till now nísìnyí bí a máa scrap sí yẹn ni that particular role. Ọlọ́run àlọ́ iléeṣẹ́ tọ̀dọ̀ yín náà ní jóná ló á jẹ́ kí ọjọ́ jìnnà síra wọn. Olúwa wà pẹ̀lú wa.
Bá lọ ní 40 years, ó sì ń sáré ayé ni. Bàbá tara wa lókù. Bí ó ti tó jọ, bí ó ṣe gbá sálẹ̀, bí ó ṣe gbá lókè, bí ó ṣe gbá lẹ́gbẹ̀ẹ́, bí ó ti máa jẹ ayé kan pé tó bá yá á padà filẹ̀, orí ipò yẹn ló wà. Níbi yẹn náà rán ọ létí wípé Ájára ló mọ̀ pé òun lọ kíákíá báwo ó lè kàn wọ́n náà lọ́la o.
Allah.
Ẹrù tó dì yẹn, tètè bẹ̀rẹ̀ sí ní di báyìí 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 báyìí, tètè bẹ̀rẹ̀ sí ní di kíákíá. Kò sásìkò tá a fi palẹ̀ mọ́ kú. Tí bá ti mú eléyìí tán, màá bẹ̀rẹ̀ sí ní ronú tó kàn, ní tó kàn, tó tún kàn, tó kàn, tó kàn yẹn, ọ̀wọ́ ayé náà ni ó máa jẹ́. Ẹmú ti Ọlọ́run náà mọ, ẹmú mọ́. Ẹ tó wà ní 40 years nínú wa náà nísìnyí tó sì ń wo pé òun ó lọ, kò tíì sí. À sì mọ ọgbọ́n náà pé ilé tó wà ní Lẹ́kì yẹn, àjọ máa kọ́lé síbẹ̀ ni. Ṣé ẹ ti gbàgbé pé ẹni tó ń pé òun náà kọ́lé sí Lẹ́kì, wọ́n ti ń kọ́ sàárè ẹ̀ kalẹ̀ báyìí o?
Allah akbar.
Bí wọ́n ti ń kọjá lára Lẹ́kì báyìí ní sàárè náà ń ṣẹ́jú sí ọ pé mọ̀ bọ̀, èmi mò ń pè ọ́. Bóyá nílò kọ̀kọ̀kọ̀ ni, bóyá sàárè ló kọ́kọ́ padà sílẹ̀ mọ́ nìkan lọ́lọ́wọ́. Tó bá rí bẹ́ẹ̀, wọ́n tó tí mọ̀ bóyá sàárè ló kọ́kọ́ lọ àbí tó ń lé. Tó bá rí bẹ́ẹ̀, palẹ̀ mọ́ tìyẹn náà kò mọ̀. Bó o kọ́ ní ọ̀hún náà kò ń bọ̀ wá nù sàárè ni, bó o kọ́ náà ń bọ̀ wá bẹ̀ ni. Aláìlójútì olówó ó fẹ́ bú tálíkà, ó wá ní olùsí ọmọ lẹ́lẹ̀. Bólówó bá kú, ṣé òkè ni wọ́n sì sí?
Allah.
Àtolówó àti tálíkà gbọ́dọ̀ à ń bọ̀ ilẹ̀ ilẹ̀.
Ilẹ̀.
Ibn Turab, ọmọ ìpẹ́ ní gbogbo wa. Ajára ò rí nǹkan kan dì lọ́ba Ọlọ́run, kò rí nǹkan kan dì. Bẹ́ẹ̀ ni àfáà tí mo ń bá yín sọ̀rọ̀ yín náà bá lọ lónìí, mi ò tí ì di nǹkan kan. Ṣé mi tí mo ti ń sáré ayé mi, tí mo ń sáré ayé ọmọ mi, àti di nǹkan kan. Gbogbo àwọn táwọn ẹláyè lónìí tá a bá lọ lónìí báyìí, ìta àmọ́ retí lọ́dọ̀ ẹbí wa ni kọ́ bá wa fi ẹrù dáadáa kún ẹrù wa. Ẹ má ṣe interview rédèrèdè online. Bẹ́ẹ̀ nìkan nínú yín tó jẹ́ ẹbí Ájára bá grant interview tí ò ní túmọ̀, Ọlọ́run bínú sí láyé àti láǹkì àmọ́.
Allah.
Ẹ bò ó láṣìírí, ẹ dákẹ́, ẹ má jà ìjà kiri. Àwọn ọ̀rẹ́ ẹ̀ kẹ́lẹ́ mọ̀ wá drag náà láì ẹ ti ń drag Ájára náà o. Torí wípé tí yẹn ṣe lónìí lẹ mọ̀, ẹ mọ̀ tó ti fi bò ó láṣìírí lánàá.
La ilaha illallah.
Àwọn èèyàn ja ilé kan náà, fíìmù rẹ̀ ti ń trend lọ́wọ́lọ́wọ́ lórí YouTube. Bó ti ń trend lórí YouTube ń ṣe ẹ mọ̀ bí àkàkọ́ wọlé àbí òwọlé. Tó bá wọlé náà, ẹ sọ pé kó máa jẹ́ sàárà fún Ájára, kò rí kankan gbé lọ bọ́lọ́hún. Bàbá wa sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní àkótí ìlé ṣe Ọlọ́run. Lánàá ó rí rẹ̀ tán o.
Allah.
Wọ́n padà gbé òkú wọn jáde kúrò bẹ́ẹ̀ ni o. Èmi àti ẹ̀ka ń bẹ́ẹ̀ nú ayé yìí, kò sí ní tó lè wù ká mu, kò sí ní tó lè wù ká jẹ, kò sí ní tó lè wù ká mú nú ayé àmú nǹkan kan bẹ́ẹ̀ o.
Allah.
Ẹ̀gbọ́n táyé máa ń sọ ni, ayé máa ń sọ pé gbogbo tó lè wù kó kó pátá ò tí kó kankan.
Allah akbar.
Ẹ wo oríire táwọn kan ṣe lánàá tí wọ́n lérò pé àwọn ti ṣoríire tán, àwọn kan tó dé lónìí wọ́n tún ṣoríire tán, tún lanu báyìí. Gbogbo ẹni táwọn wòran rẹ̀ lánàá báyìí náà tún wòran èèyàn lónìí.
وعاشقها أزال من ذليل.
Ẹni tó yẹ pẹ́rẹ́ jù láyé, òun lẹni tó jẹ́ pé kò ní nǹkan kan tí wọ́n tó kọjá pé ayé yìí, ayé yìí, ayé yìí. Ǹjẹ́ òun palẹ̀ mọ́ àti sùn rẹ náà?
Allah.
O ti invest lórí ọkọ̀ rẹ, o invest lórí àlàáfíà rẹ, o invest lórí company rẹ, ǹjẹ́ o invest sínú sàárè rẹ náà?
Allah akbar.
Ǹjẹ́ o ń tọ́jú AC tó lò nínú sàárè kalẹ̀? Ǹjẹ́ o ń tọ́jú iná tó lò kalẹ̀ nínú sàárè?
Allah.
Ǹjẹ́ o ń tọ́jú oúnjẹ tó lò nínú sàárè?
Allah.
Gbogbo yín pátá tẹ̀ ń bẹ láàyè yìí lẹ́ ń palẹ̀ mọ́ bí tẹ́ ẹ padà dé kalẹ̀ pé tẹ́mi náà bá tiẹ̀ kú òǹdí fíìmù yìí tí mi ò ní mi ò ṣe fíìmù yìí mọ́.
Ń padà lọ UK, ń padà lọ Amẹ́ríkà, ń padà lọ nílẹ̀ kan, ń padà lọ ṣe gbá, ń lọ ṣàwo. Ǹjẹ́ ń palẹ̀ mọ́ ọjọ́ tí kò mú yín kù láyé?
تسيم بسرها قوما وتؤمن.
Àjàrà lọ nísìnyí. Lókàlùkù kan gbọ́nra lọ tàbá dé kù láyé yìí nígbà tí ò sí nǹkan kan. Ẹ wá jẹ́ àgbè sílẹ̀ àká yìí, ǹjẹ́ alẹ́ lẹ́nìkan lọ́rẹ̀ẹ́ lẹ́gbọ̀n lábúrò tí ó wàá lọ lu òyìnbó, tí ó wàá gbéra kú lé láàárọ̀, kò wá ní pè wá lọ́sàn-án, kò ní pè wá lálẹ́ pé òun ti débẹ̀.
Allah.
Ǹjẹ́ a lè sùn?
Allah.
A ní lè sùn. Tábà wá retí ẹ̀fà tó wá díjọ́ kejì, a tún máa retí pé kó pè, kò ní pè wá. Nígbà tó bá fi dọ̀sán ọjọ́ kejì, ọkàn wọ́n wà lókè nígbà lágbájá tí ò sí àgbúrò rẹ̀, ẹni tó lọ yìí ta ló pè ló wá kóun ti débẹ̀ láyọ̀.
Allah Akbar.
Ó ti wá lọ ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ìrìn àjò tí wọ́n ń rìn táàrẹ́ nìkan fún wa lẹ́sìkò pé bó ṣe rí rèé.
Allah.
Kódà tó bá ń bẹ láyé tó bá nígbàgbọ́ nú Ọlọ́run tẹ́lẹ̀tẹ́lẹ̀, ní fásitì yìí sọ fún ọ wípé tí ẹ gbà wípé Ọlọ́run wà, wọ́n dá òtún kọ́ lọ́run bẹ, ó lè dọ́dọ̀ Ọlọ́run jọ gbé dàrí kìámọ̀ kó o sọ pé kò sí kó wá lọ wà.
Allah Akbar.
Kó wá ló wà o, tó bá dọ́dọ̀ rẹ̀ tó bá ní kò tiẹ̀ wá sí kẹ̀kẹ́ wá ní Ọlọ́run, à wọ́n fi ọ́ tàn mí ni o. Ọlọ́run sì ní ṣe wọ́n fi ọ́ tàn, wọ́n fi èmi tàn ọ́ bóyá mo wà lójẹ́ náà.
Allah.
Ó wá burú fún yàrá wá ní kò tiẹ̀ sọ́lọ̀ rárá kó padà wá lọ pàdé Ọlọ́run. Ó dà gẹ́gẹ́ bí ẹni tí wọ́n sọ pé palẹ̀ mọ́ fún ọjọ́ ọ̀la rẹ̀, ó ní kò sọ́jọ́ ọ̀la kankan, ìyá rẹ̀ padà ń jẹ ni.
Allah.
Ṣẹ́tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí náà sáà mọ́ bó ṣe rí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mọ̀ sọ fẹ́ ló gbé palẹ̀ mọ́ fọ́jọ́ ọ̀la rẹ̀, gbogbo tó bá rí pátá ní wọ́n fi mú nǹkan máa mú lọ. Tọ́jọ́ ọ̀la rẹ̀ bá dé, bóyá igbó ló mọ̀ padà fi tọ́jọ́ ọ̀la rẹ̀.
Allah.
Ọjọ́ ọ̀la ń bẹ, ọjọ́ ọ̀la ò sí, ó palẹ̀ mọ́ fún ni. Ikú ń bẹ, ikú ò sí, palẹ̀ mọ́ fún. Ìyá ń bẹ nù sáré kò sí, palẹ̀ mọ́ fún.
Allah Akbar.
Tọ́wọ́ bá dé bá kò ní bá olójijì mọ́. Gbogbo ẹni tí ń bẹ láàyè yìí pátá, mo fà kókò yìí sọ fún yín pé ẹ mú ayé níwọ̀ntúnwọ̀nsì. Àwọn àgbàlagbà wọn ní kò jáyé òwú mi ò, kò jáyé òwú mi. Lè lọ táwọn ò lọ níbẹ̀, kò jáyé òwú mi. Káníbà ní lọ́mọ láyé ni gbogbo tó bá tójú bọ̀ ẹ tójú bọ̀ o. Káníbà ní kú mọ́ ni gbogbo tó bá fà ẹ fà á. Káníbà ní kú mọ́ ni gbogbo táwọn yẹn bá ń ṣe ẹ ṣe, àmọ́ ẹ kú.
Allah.
Tẹ́ ẹ bá ti wá kú tẹ́ ẹ ṣe ò níyì mọ́. Ẹni tó gbé igbá kalẹ̀ ó kú, igbá tẹ́ gbé kalẹ̀ náà ó kú.
Allah.
Ẹni kọ́lé tó fowó ẹ̀jẹ̀ kọ yóò kú. Àwọn tó fẹ́ para wọn torí ilé náà wọ́n kú.
Allah Akbar.
My name is Tokunbo Malvins. I'm an actor and a senior colleague to late Ajara Lasisi.
Okay, how do you feel when you heard about it?
Not when I heard. I was in the whole process from the beginning, from the very first hospital that she was taken to, Merit Hospital at Kola, down to the General Hospital. I was there in the hospital at Ayinke. I spoke with the person, the doctor in charge, and he was one that said we should take her to the hospital, the private hospital where she later passed on. So I was there throughout the process. Not being the picture, not being the camera does not mean a lot of people were not working behind the camera just to be, there was no reason for us coming to camera for people to see. Is it for everybody to know that we're taking care of a colleague? No. A lot of people like the president, His Excellency Otunba Bolaji Amusan, a whole lot of others, senior colleagues were in the hospital. But does it what, I mean, granting interview to pay somebody a visit in the hospital? No. But at the end of the day, a lot of people felt when she was sick, we abandoned. Even there's going to be anybody that will be abandoned, not somebody like Ajara. Everybody loved, everybody that's ever come across Ajara loves Ajara. Everybody loves her. And I just pray God grant her eternal peace. That's all.
What's her behavior in the industry?
Okay, sir.
I just said now, very jovial. You cannot be sad when you are. Most of the videos you see Ajara, is that she's playing or she's dancing. So she was a very lively person. If she's not playing, she'll be dancing. Very jovial person. That was the kind of person that she was.
And what legacy or impact do you had in the movie industry?
Oh,
Anti Àjàrà.
is saying that because I don't know what she has been doing before, but she came into light, I mean, limelight not quite long. So it's very difficult to start saying she left legacy. But the only thing I know one can say about her is she was a woman of peace. Peace. Anything. I remember there was a time I was having this thing with somebody and she said, Daddy mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kàn gbàgbé, let's just settle it, let's just ẹ kàn settle it. So she loves peace. She was a lady of peace.
Okay, sir. Lastly, there are some ongoing news online that she was about to have a twins before she passed on. So I don't know how real is that.
I was at the hospital, but I'm not a doctor. So I was not in charge of her health. I only go there to visit. So whatever transpired was between the doctor and the family. I was there as a colleague to pay a visit to her when she was sick. And I don't have access to information. And even it's very wrong of me to go to hospital and start asking for information that is not, that I don't need to have access to. So I don't know anything about that pregnancy. I don't know.
Okay. Thank you very much, sir. So your prayer for
May God grant her eternal peace.
and the family.
May Almighty Allah forgive her of all her shortcomings.
All right, thank you very much, sir.
You're welcome.
Thank you, sir.
Ṣe Ọlọ́run ju ẹni tẹ́lẹ̀ fúnra sí lọ.
Allah.
Ayé la wà ná àwọn yẹn wòlíì Ọlọ́run tó yẹ pé ó burú ju ṣètọ́nù gan lọ. Ṣètọ́nù ó wọ ẹlòmíì báyìí yóò sì sá sẹ́yìn ká kí ló dé ọ̀gá òtún àìlè. Níbi táwọn mi ṣe Ọlọ́run dé àbí bẹ́ẹ̀ kọ́, gbogbo àyíká táwọn sábà ṣe bí wòlíì Ọlọ́run ni. Ẹ dórí social media nísìnyí, àwọn nude videos ẹ mọ̀ rí 10 million views, 5 million views, 2 million views.
Àwọn wo ló ń wò ó?
Ṣé àlùjọ ló ń wò ni?
Allah.
Ṣìbáwo èèyàn tá a jòkó jẹ́jẹ́ iná là ń wò ó. Gbogbo ìgò ọtí tó bá kó lẹ̀ nísìnyí, ẹ wà òkú ṣáájú ọtí táwọn èèyàn ti mú rèé láàárín ọjọ́ kan, láàárín ọ̀sẹ̀ kan, ta ló mú? Àwa náà ni. Bẹ́ẹ̀ dẹ́yìn patí kan tẹ́ ẹ bá CD ń bẹ̀ bá mú, ta ló lò ó? Ẹ̀yin náà lẹ lò ó. Bá ti ń ṣe fìdáwò yìí nísìnyí, kò tún rẹ́ ẹlòmíì yóò tún gbọ́mọ lọ lé. Bá a ti sọ̀rọ̀ kú ìtó náà, kò rẹ́ ẹlòmíì yóò tún gbọ́mọ lọ lé ni.
Allah.
Òun kò bẹ̀rù Ọlọ́run dé lẹ́rù báwo.
Bẹ́ẹ̀ni.
Ṣé gbogbo wa wà yìí náà lábàá sọ pé ẹ Ọlọ́run tí ó bá yá kó yá, kò tí ì yá báyìí àti ṣe kankan.
Àti ìpalẹ̀mọ́ kankan.
Ẹlẹ́ẹ̀kẹta tí ó máa jẹ́ wàásù ní gbogbo ẹ̀yin tẹ̀m̀bẹ̀ láàyè pátá ilẹ̀ máa dúró sí, kò sí ẹni tọ́lọ̀ ń dá tó wèsì. Wàláhì tàláhì, ayé da bó ṣe dà ní gbogbo tọ́lọ̀ ń dá pátá ó dá dáadáa. Láyé ìgbà kan a sì kéré jù báyìí, a sì kéré dì sí náà o, àwa gbọ́njú mọ́ àwọn ìbejì ọ̀ràn kan tó jẹ́ pé àyè tí wọ́n ń lò wọ́n sí jọ́nà lọ́hùn, tí ò bá sí wọn kò sẹ́ni tó lè dí àyè wọn.
Allah.
Àwọn ìbejì ọ̀ràn yẹn nínú fámìlì wọn kò tí ì sí irú wọn dì sí.
La ilaha illallah.
Mi ò sọ wípé kò tí ì sí olówó nínú fámìlì wọn o, olówó ti lè wà nínú fámìlì wọn o, àmọ́ ẹni tọ́lọ̀ ń tún gbé síta báwo tó ṣe lólókìkí báwo tó ní kó hàn nídìí eré ṣíṣe, ó dẹ̀ dá mi lójú pé nínú fámìlì wọn á ti ráwọn ẹlòmíì náà táwọn náà pa.
بما كفاني ربي وجعلني من المكرمين.
إن أصحاب الجنة اليوم في شغل فاكهون، هم وأزواجهم في ظلال على الأرائك متكئون، لهم فيها فاكهة ولهم فيها ما يدعون، سلام قولا من
من رب رحيم.
Mi ni mò ń tọ́jú wọn normal normal. Wẹ́ Àjàrà ti kú lẹ́nu, ó dùn mí ọmọ. Ọlọ́run ló fún wa, Ọlọ́run ló gbà. Lóòótọ́ ìyá tó bí wọ́n jìyà púpọ̀ lórí ẹ̀. Àmọ́ nígbà tó dé àárín tí mọ́mí wa bí tó dé àárín ẹbí, gbogbo wa náà láwọn wò pé irú ọmọ rèé ọkùnrin kan. Màmá náà ń wò pé àmọ́ àwọn nọ́ọ̀sì gan sọ pé màmá irú ọmọ báwo ló ṣe wá jẹ àwọn ọmọdé tí ń bí kò rí báyìí. Màmá sọ fún wọn pé ohun Ọlọ́run lọ́lọ́run ṣe fi sí àárín ọmọ fún àwọn dẹ̀ ń so wọ́n dẹ̀ gbà pé wọ́n dẹ̀ ń tọ́jú ẹ̀, àdẹ̀jọ́ ń rọ̀ pẹ̀ pẹ̀lú wọn pẹ̀lú ẹ̀. So èmi náà ni mo sanwó school from day one. Èmi mo sanwó school tó mo ń máa fún wọn lówó ra oúnjẹ ilé tó ń gbé àmì school everything. Mo ra kó sí wọn lọ́rùn. Àmọ́ nígbà tó Ọlọ́run máa gbé sí ẹ̀ dé, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jọ ìfún mi lọ. Bí tí wọ́n máa ti ń pọn kiri, torí wọn kì kò ìjọba tó lè rìn bá náà ṣe ń rìn. Wọ́n bá ń lọ ọjà, wọ́n máa pọn ni.
Wọ́n ń lọ odò, wọ́n máa pọn ni. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ṣáàrí ẹ̀ẹ́dẹ́yà wọ́n ní àmọ́ ìwúlò fún industry kò dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣeré láti bẹ̀ lọ. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run gbàdúrà díẹ̀ díẹ̀. Ajá àjọmọ tó dáa lóòótọ́, èèyàn kì í wà kó má kù síbi kan. Ìgbà náà èmi náà tí mo dúró, mo kù sí níbi tí mo kù sí ìgbà mi ta kù sí. Ajá àjọmọ tó dáa lóòótọ́, bó jẹ́ pé bó ṣe wà, mo máa ń wò pé Ọlọ́run ṣe dáná lọ́pọ̀lọ́ náà ṣe wà kẹ́ mọ̀. Tó ó ti ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níwọ̀nba tí Ọlọ́run ràn lọ́wọ́, pàápàá lórí àwọn àbúrò ẹ̀, mọ́mí wọn, ìjọba tó jẹ́ màmá fún wa. So máa ń sọ fún mo ní tó wá pè ní àbọ̀dá mi, ẹ̀gbọ́n, kí ni kóun ṣe máa ní irọ́ o. Second to the last born ní ẹnu family, máa ń sọ fún pẹ̀lú àwọn ẹ̀gbọ́n, máa ní èyí tó bá ti wà lọ́wọ́ ẹ̀ lágbára ṣe fáwọn àbúrò ẹ̀. Yìnyín pé rí kí n gbowó lọ́wọ́ ẹ̀, àbúrò mi gbogbogbò, ọmọ ìyá mi ni, èmi ni mo tọ́, èmi ni mo tọ́jú ẹ̀. So mo kàn ń sábà ti sọ yẹn ni pé kí máa ṣàfọ̀rọ̀gùn, òun ló máa ọmọ àǹtí ẹ̀ àwọn tó bá dé, á sọ fún wọn, á fún wọn lóúnjẹ, á sẹ́ǹdì owó, á ṣe fún màmá tó bá tó wà lọ́wọ́ ẹ̀ ṣe jù. Ó ẹ́ ní nutshell, Ajára ti kú, ó dẹ̀ ti ṣe rere sílẹ̀ ní tèmi torí tọ́lọ́run bọ lọ́jọ́ èní, kó jọ kó bá mi fi ọ̀run kẹ́, kó má ṣe ka àṣìṣe ẹ̀, kó jọ kó bá mi fi ìwà rẹ̀ tó ti sílẹ̀ àti òjò àgbáyé tó jẹ́, kó bá mi fi kíni, kó bá mi mú kúrò nínú, kó bá mi mú yẹ̀pẹ̀ mú kúrò ní ojú ẹ̀. Ọlọ́run kó jọ kó bá mi torí mo yẹ wàá yìí, ó jẹ́ gẹ́gẹ́ bí ìbànújẹ́ ló jẹ́ fún mi. Àsìkò tó yẹ kí màmá tó bí kó máa jèrè, kí wọ́n máa sọ fún mi pé Ajára ẹ̀yà ẹ̀yìn, mo nídìí ẹ̀yà, mo nídìí 100,000 lọ́wọ́ ẹ̀, sọ́ọ̀dì ẹ̀ sákàtì tí tẹ̀ ní wo bẹ̀ rárá. Àsìkò ẹ̀ Ọlọ́run wa mú, Ọlọ́run mú sọ́dọ̀, ó yọ Ọlọ́run tó fi sáàárín wa nígbà kan bẹ́ẹ̀ ni.
Wàá mọ̀ pé everybody ṣáà ń béèrè lórí internet pé kí ló ṣẹlẹ̀ àná ọ̀dà.
Yá, Ajára lóyún, ó sì bímọ rí. Nígbà sísìn ẹ̀ náà ṣẹlẹ̀, ó dàbí lórí ikú náà ni. Ó lóyún normal normal ni o, tó dẹ̀ bí ọmọ. In fact, owó tí mo ná nígbà tí nǹkan ṣe lọ́sàn wọn operate ẹ̀, I spend as much as 700K tí mo gbé lọ lórí ọ̀fẹ́ lárúgbó tí mo gbé lọ, tí mo gbé lọ. Ó dẹ̀ bí ọmọ yẹn. Ẹ bá rọ́ ọmọ tí mo sọ yìí náà, kódà àrùn yẹn tó normal gan ò lè bímọ yẹn, kò lè dúró ọmọ yẹn bọ́mọ ti tóbi tó. Àmọ́ ohun Ọlọ́run náà tì í, torí pàtó bí ọmọ yẹn sáré, ọmọ yẹn ṣe dáadáa. Lẹ́yìn bíi some hours, àkọ́dí pé ọmọ bẹ̀rẹ̀ sí ní sunkún, tó bẹ̀rẹ̀ sí ní pariwo, tó ó ń ké gan, igbe gan ní tí ó dákẹ́ for like some hours. So wọ́n ṣáà rí fara sí FMC. Màmá mi dẹ̀ gbẹ́sẹ̀, màmá mi gba ara wọn tán tí wọ́n gbà yẹn FMC gbà yẹn. So àwọn dẹ̀ débẹ̀, ọmọdé bẹ̀ bí a táìmù sí lọ, ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní fọ ẹ̀jẹ̀ ní imú àti ẹnu wẹ́ níbẹ̀ ni ọmọ yẹn gbà lọ. Wẹ́ àdúgbò lọ́wọ́ Ọlọ́run tó bá yẹ kó lóun fẹ́ kó dúró ní àdúró, ó bímọ normal normal. In fact, I have the picture here with me. Ọmọ náà wà níbà yìí.
Ọmọ ẹ má worry, ẹ ṣe gan, ẹ ṣe gan.
So mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
الحسنى ولا تجهر بصلاتك ولا تخافت بها وابتغ بين ذلك سبيلا وقل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا. الله أكبر، الله أكبر، الله أكبر.
We want to appreciate the media too. The good ones among you, you know yourselves. The good ones, that's how I'm going to put it. We want to really appreciate everybody. Látìgbà tí ó ti sick, the hospital. Now, everybody, every one of you now, you are here. Kò ṣe bẹ́ẹ̀ anybody fún yín lówó kankan. It's just the love. Everybody náà ṣe tán náà. Okay, ẹ̀yin náà wá fún ní last respect. There are some of you tẹ́ máa ti ní one on one relationship pẹ̀lú ẹ̀. Okay, àwọn tí wàá kú, let's be there. That's why we all are here. Lágbára lọ́dọ̀ ẹ̀ tó wà máa kú, ó máa dàgbà. Ọlọ́run wà pẹ̀lú wa. And on that note is a wrap on this thing. Thank you. God bless you.
Thank you very much.
God bless you.
Thank you.
God bless you.
Cut.